Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ọ̀kan ohun tó ṣe pàtàkì lọ́kàn òun ni ìdápadà orin orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ ọmọ ológun ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣèlérí láti gbẹ̀san ikú àwọn ọmọ ológun èyí tí àwọn ẹgbẹ́ Biafra tí wọ́n ṣekú pa lọ́jọ́bọ̀. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Bísí Àkàndé, ló ti sọ ọ́ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló figagbága pẹ̀lú àwọn ènìyàn kan nínú ẹ̀mí láti dé ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Niger, gómìnà Bago, ló ti mú àdínkù bá owó ilé ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ rẹ̀. Arákùnrin kan ni wọ́n ti dá jókòó sí ọgbà àtúnwàṣe látàrí pé ó ṣekú pa ìyàwó rẹ̀ pẹ̀lú ẹ̀ṣẹ́. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè US Donald Trump, ààrẹ orílẹ̀-èdè US Joe Biden ló ti sọ ọ́ di mímọ̀ wípé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n gbọ́dọ̀ gbégi dínà àti padà Donald Trump sí ilé agbára. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Stanley Nwabali ló ti sọ di mímọ̀ pé òun kò ṣe ìfigagbága pẹ̀lú Stanley Okoye, ẹni tó ṣẹ̀ padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé ìdápadà orin orílẹ̀-èdè Nàìjíríà ti àtijọ́ ló ti wà ní ọkàn rẹ̀ láti ọjọ́ pípẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé tó ṣe pẹ̀lú ìgbìmọ̀ aṣíwájú ti ẹgbẹ́ Arewa Consultative Forum èyí tó wáyé ní ilé agbára l'Àbújá. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi rán ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, ìyẹn Àjúrì Ngalele, ó sọ di mímọ̀ wípé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ni wọ́n ti kọ́kọ́ gbé ìgbésẹ̀ náà láti dá orin àtijọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà padà. Òun kò sì lè ṣe àìgbọ́ràn sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lẹ́nu ni òun ṣe gbé ìgbésẹ̀ láti bu ọwọ́ lu àbádòfin náà láti di òfin lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé òun ṣe àjọyọ̀ wípé orin yìí ló jẹ́ orin tí ó níyì tó sì ní àwọn ìtumọ̀ pẹ̀lú ọ̀rọ̀ inú rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ wípé nígbà tí òun ti yí orin náà padà, ohun tí a máa retí lásìkò yìí ni àwọn ìgbésẹ̀ tó wá láti ibi orin náà. Ó ní àwọn kan sọ di mímọ̀ wípé ṣé orin yí padà yìí ló jẹ́ òkúkúdùn fún òun? Sọ di mímọ̀ fún wọn pé bẹ́ẹ̀ ni, orin yìí ló ti wà lọ́kàn àyà òun fún ọjọ́ pípẹ́. Òun sì gbà pẹ̀lú ilé ìgbìmọ̀ aṣòfin láti bu ọwọ́ lu àbádòfin náà ní ìgbésẹ̀ náà fi wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ní ṣe pẹ̀lú ìlànà tí orílẹ̀-èdè Nàìjíríà yóò gbé dé ibi àṣeyọrí. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí àti wípé bóun ṣe yí orin padà kò yí orúkọ orílẹ̀-èdè Nàìjíríà padà, àti pé kì í ṣe nípa ti àwọn orílẹ̀-èdè Bìrìtìkó tí wọ́n ṣẹ̀dá orin náà fún àwọn. Ó wá sọ di mímọ̀ pé ìwé ìrìnnà wa náà ló sì wà síbẹ̀, ipò orin yìí nìkan ni ó yàtọ̀. Ó wá sọ di mímọ̀ pé kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe ara wọn lóṣùṣù ọwọ̀, kí wọ́n sì dúró gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí kan ní àsìkò yìí, kí wọ́n sì ní ìfẹ́ ara wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ nígbà tí wọ́n ṣe ìlérí wípé àwọn yóò gbé ìgbésẹ̀ láti tọ̀nà wá gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ nípa ti ikú àwọn ọmọ ológun tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ agbésùnmọ̀mí ti ẹgbẹ́ IPOB tí wọ́n ṣe kópa níbi tí wọ́n ti ń dúró sí ọ̀nà láti pa ẹ̀tù sí ọ̀rọ̀ aáwọ̀ tó ń ṣẹlẹ̀ ní apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Abia ní ìlú Aba.
Nílùú Aba ní Ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Edward Buba, ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lónìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò gbé ìgbésẹ̀ gbígba ẹ̀san àwọn ọmọ ológun márùn-ún èyí tí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá nínú ẹgbẹ́ IPOB tí wọ́n ṣe ikú pa. Ó sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ọmọ ológun márùn-ún yìí ni wọ́n rán lọ sí agbègbè kan tí wọ́n ti ń dá ọkọ̀ dúró yẹ̀ wọ́n wò tí a mọ̀ sí checkpoint ní ìjọba ìbílẹ̀ Obingwa. Níbẹ̀ ni àwọn aráabí yìí ti ṣe ìkọlù sí wọn tí wọ́n sì ṣekú pa àwọn ọmọ ológun wọ̀nyí. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ohun tí ó mú kí àwọn rán àwọn aráabí yìí tí wọ́n jẹ́ ọmọ ológun lọ sí agbègbè náà ní láti dá àlàáfíà padà sí inú ìlú náà àti láti ṣe ìdáàbòbò fún àwọn ará ìlú tí àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí yìí ti ń ṣe ìkọlù sí lọ́nà àìtọ́. Ó wá sọ di mímọ̀ wípé àwọn aráabí yìí ni wọ́n gba ẹ̀mí lẹ́nu àwọn ọmọ ológun márùn-ún yìí tí àwọn kò sì ní dákẹ́ káwọ́ gbéra nípa ti ikú wọn. Ó ní láìpẹ́ láì jìnnà àwọn yóò gbé ìgbésẹ̀ iṣẹ́ ìwádìí àti àwọn nǹkan tó yẹ kí àwọn ṣe nípa ti ikú àwọn ọmọ ológun náà. Ẹnìkan tó ti fi ìgbà kan fi jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Bísí Àkàndé, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi gagbága nínú ẹ̀mí pẹ̀lú àwọn ènìyàn kan kó tó dé ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ̀rẹ̀ láti ọdún tó kọjá nínú oṣù karùn-ún. Ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ kan èyí tí ó wáyé ní ìlú Kaduna lọ́jọ́bọ̀ Thursday àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò tó wáyé lọ́dún tó kọjá ni kò ṣe ẹ̀yìn òun, àti pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àwọn ẹgbẹ́ alátakò ń gbìyànjú wípé kó má dé ibi àṣeyọrí rẹ̀ àbí kó má dé ibi ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo ohun tí wọ́n ṣe ló dàbí ìdúkokò fún ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà àti orílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé àṣeyọrí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò náà ni kò jẹ́ tuntun sí òun, àti pé ó ti ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá rẹ̀ nípa ti bí ó ṣe lékè àwọn tí wọ́n gbógun tì í nínú ẹ̀mí. Ó ní kì í ṣe nípa ọ̀rọ̀ ètò òṣèlú nìkan ni wọ́n fi gbógun ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní kódà wọ́n lo ìlànà ìṣẹ̀ṣe àti àwọn ìwà kan tó ní ṣe pẹ̀lú ìlànà ẹ̀mí láti gbógun ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó wá sọ di mímọ̀ lákòótán wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti mú àwọn nǹkan bí ìrónilágbára bá orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ìbámu bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ń ṣe ìsàmìsí ayẹyẹ ọdún kan tó pé lórí àlééfà ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Niger, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Muhammadu Umaru Bago, ló ti bu ọwọ́ lu àdínkù owó ilé ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga tí wọ́n pè ní Abdulkadir Kure University tó wà ní ìlú Minna pẹ̀lú ìdá 50. Ó ṣàlàyé nínú ọ̀rọ̀ èyí tí ó fi léde wípé eléyìí ló wáyé láti dẹ okùn ìnira tí ó ń dé bá àwọn òbí àti alágbàtọ́ látìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ orí epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe alukoro fún ilé ẹ̀kọ́ gíga náà bu ọwọ́ lù, ó ní gbogbo nǹkan wọ̀nyí ni ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ náà fi ń gbé ìgbésẹ̀ láti rí pé àwọn onílùú àti àwọn ènìyàn kan tí wọ́n dàbí òbí àti alágbàtọ́ ní ìpínlẹ̀ náà ni wọn kò mọ ohun tí ó ń jẹ́ ìnira. Ó wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ní láti jẹ́ kí àwọn òbí lè ní ọ̀rọ̀ sọ lórí àwọn ọmọ wọn lásìkò tí gbogbo nǹkan fẹ́ ṣe apá kan jàmọ́ nípa ti ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n yóò máa jẹ àǹfààní ètò yìí ni àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti ń bá ètò ẹ̀kọ́ wọn lọ ní ilé ẹ̀kọ́ gíga náà, àti wípé gbogbo àwọn ìgbésẹ̀ yìí látọ̀dọ̀ gómìnà yìí ní inú àwọn dùn sí nígbà tí wọ́n dúpẹ́ lọ́wọ́ gómìnà náà gidigidi fún irúfẹ́ ìgbésẹ̀ èyí tó gbé fún àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Niger.
Ilé ẹjọ́ májísrèé tó fìdí kalẹ̀ sí Ìyágànkó ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ló ti fi ọjọ́ Ẹtì Friday òní pa á láṣẹ pé kí wọ́n lọ dá arákùnrin kan ẹni ọdún 33, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kabiru Arẹwà, jókòó sí ọgbà àtúnwàṣe látàrí bó ṣe ṣekú pa ìyàwó rẹ̀ ẹni ọdún 24 tí orúkọ rẹ̀ ń jẹ́ Suliyat. Ẹni tí ń ṣe Kabiru yìí ni wọn kò fi ibi tí ó ń gbé léde gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn àpànìyàn kọ́ lọ́rùn. Adájọ́ májísrèétì yẹn náà, ìyẹn Ọ̀gbẹ́ni Ọláolú Ọlánípẹ̀kun, ló sọ di mímọ̀ wípé òun kò ní gbọ́ ẹ̀bẹ̀ arákùnrin yìí gẹ́gẹ́ bí wọ́n ti wọ́ tòrótò wá sí iwájú rẹ̀ ní ilé ẹjọ́ májísrèétì. Ó wá pa á láṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n mú arákùnrin náà wá sí ilé ẹjọ́ ní pé kí wọ́n dá padà sí ọgbà àtúnwàṣe nígbà tó sún ẹjọ́ náà sí ọjọ́ 28 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ẹni tí ó jẹ́ alátakò tó sọ̀rọ̀ ní ilé ẹjọ́ lónìí, Anthony Ugori, òun ló sọ di mímọ̀ pé ní ọjọ́ 22 oṣù karùn-ún nìkan bí aago 8 alẹ́ ni arákùnrin yìí gba ẹ̀mí lẹ́nu ìyàwó rẹ̀ ní agbègbè Olúnlọ́yọ̀ọ́ ní ìlú Ìbàdàn. Ó ní arákùnrin yìí ló ṣekú pa ìyàwó rẹ̀ níbi tó ti ń kì í lẹ́sẹ̀ẹ́ níbi àyà rẹ̀. Eléyìí ló mú kí aya rẹ̀ darí lọ sí ọ̀run àrèmábọ̀. Ó sọ di mímọ̀ pé ẹjọ́ náà ló ti tàpá sí òfin ti orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó yọrí sí ìwà ìpànìyàn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè United States, ìyẹn Joe Biden, ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà wípé kí wọ́n gbìyànjú láti rí pé ààrẹ àná, ìyẹn Donald Trump, kò padà sí ilé agbára White House gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ náà. Biden ẹni tó sọ eléyìí di mímọ̀ nípa ti bí wọ́n ṣe ń ṣe ìpalẹ̀mọ́ fún ètò ìdìbò tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè náà, wípé ìbò wọn ni wọ́n lè fi ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí láti lé ẹni tí ń ṣe ààrẹ àná, ìyẹn Donald Trump, ẹni tó jẹ́ ààrẹ wọn láti ọdún 2017 sí ọdún 2021. Ó ní gbogbo ohun tí wọ́n bá lè ṣe nípa ti ètò ìdìbò náà ní kí wọ́n fi lé ààrẹ àná, ìyẹn Donald Trump, kúrò láti má dé ipò aláṣẹ orílẹ̀-èdè náà. Eléyìí ni ó wáyé lẹ́yìn tí ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè US ṣe àwọn nǹkan bí ìdájọ́ èyí tí wọ́n ti fi ẹ̀sùn lóríṣiríṣi èyí tí iye rẹ̀ tó 34 kọ Donald Trump lọ́rùn nípò lọ́wọ́ sí àwọn ìwà kò tọ́ kan ní orílẹ̀-èdè US. Lákòótán ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Stanley Nwabili ló ti fi ìdùnnú rẹ̀ hàn pé Maduka Okoye ló ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ó sì sọ ọ́ di mímọ̀ wípé àwọn kò ní fi igagbága àbí ṣe iyèméjì sí ara wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Stanley Nwabili ló ti fi àpẹẹrẹ rẹ̀ lélẹ̀ láti jẹ́ aṣọ́lé àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbi ìdíje African Cup of Nations èyí tó wáyé lórílẹ̀‐èdè Ivory Coast. Okoye ni wọ́n pè padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun Finidi George, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe dáadáa sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí ó wà ní orílẹ̀-èdè Italy, ìyẹn níbi ìdíje Italian Serie A ikọ̀ agbábọ́ọ̀lù Udinese. Agbábọ́ọ̀lù àná, ẹni tí ń ṣe aṣọ́lé àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Watford, òun ló padà láti jẹ́ igbákejì àbí ẹni àkọ́kọ́ tó dàbí aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Nwabili ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé òun kò ní fi ohun tí kò dá kan Maduka Okoye àbí òun yóò máa fi àìdùnnú rẹ̀ hàn sí torí pé ó ti padà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ó ní inú òun dùn, ayọ̀ òun kún bí agbábọ́ọ̀lù yìí ti ń ṣe aṣọ́lé ṣe padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti wá máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé èròǹgbà òun ni láti yí orin orílẹ̀-èdè Nàìjíríà padà sí ti àtijọ́. Ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò gba ẹ̀san àwọn ọmọ ológun márùn-ún tí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá nínú ẹgbẹ́ IPOB ṣekú pa ní ìpínlẹ̀ Abia. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà kan rí, ìyẹn Bísí Àkàndé, ló ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló figagbága pẹ̀lú àwọn ènìyàn kan nínú ẹ̀mí. Gómìnà ìpínlẹ̀ Gómìnà ìpínlẹ̀ Niger ni ó ti sọ di mímọ̀ wípé òun ti mú àdínkù bá iye owó ilé ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ náà. Arákùnrin kan ni wọ́n ti dá jókòó sí ọgbà àtúnwàṣe látàrí pé ó fi ẹ̀ṣẹ́ pa ìyàwó rẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè US Joe Biden ló ti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà wípé kí wọ́n gbìyànjú láti má jẹ́ kí Donald Trump padà sí ipò aláṣẹ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Stanley Nwabili tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ló ti sọ ọ́ di mímọ̀ pé inú òun dùn bí Maduka Okoye ṣe padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ọlá Jímọ̀ òní.